Mo ní mo dé lónìí, Èjìrẹ́ Akéwì, ó yá, mo tún fẹ́ dá yín lára yá gẹ́gẹ́ bí ìṣe mi. Mo dé, èmi ọmọ àforí ahọ́n kutu ẹnu, máa fètè òkè tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ kalẹ̀. Mo tún dé o. Wò ó, ọ̀rẹ́ wa, tọ́jú ara rẹ dáadáa. Bẹ́ẹ̀ ni ẹni afẹ́ sunjẹ tí ń fepo para ẹni tá a fẹ́ kó gbẹkú títí lọ rè ń gbà wẹ̀sẹ̀ lẹ́tàn ọ̀ ń tọ́ kándù sóòkùnkùn máa tanra rẹ jẹ. Ẹ fọ̀rọ̀ lẹ̀, ẹ já súnmọ́ wájú. Bàbá aláyé mà ránṣẹ́ pè mí lọ́sẹ̀ tó kọjá, wọ́n ní kí n wá o páwọn ní ọ̀rọ̀ kan pàtàkì tí àwọn fẹ́ bá mi sọ. Mo bá gbéra pa, mo gbéra òdìlé bàbá aláyé. Mo bá bàbá tí bàbá jókòó níwájú àgọ́rọ́ndì tí bàbá rùn pákó rọ̀ lọ́wọ́. Mo ní, bàbá, ẹ ránṣẹ́ sí mi, ẹ mà káàárọ̀, kí ló ṣẹlẹ̀ bàbá, ṣé ò sí? Bàbá dáhùn, bàbá ní.
Alákọ̀rí rẹ̀ jì rẹ̀, mẹ́bí mo ránṣẹ́ sí ọtọ́ wà olókèrè sí bí ìwé ìpẹ̀jọ́ ọkẹrẹ wá jìnnà sí mi kẹ̀rẹ̀kẹ̀. Alákọ̀rí o, ìtàn kan wà tí ń sọ fún ọ. Ẹ wò ṣọ́ọ̀ṣì tán àti gbọ́ àbí aṣọ́dọ̀jọ́ mi.
Mo ní bàbá, bíṣẹ́ ìbá pẹ́ ní ẹnìkan ìpẹ́ṣẹ́, ọjọ́ abáríbi náà níbí ń wọlẹ̀, òní náà lẹ́ẹ̀sọ́ fún mi. Bàbá wa dáhùn, bàbá ní ó dáa. Bàbá wa bẹ̀rẹ̀ ìtàn.
O èjì rẹ̀, gẹ́gẹ́ bí n ti ń sọ lọ, ọmọkùnrin sọ́jà kan ń lọ wá gbalé lọ́wọ́ mi. Àmọ́ lẹ́yìn oṣù 2 tí ń ti ń gbélé, mo rí i pé ń báyàwó mi sùn. Àní mo tiẹ̀ tún ká wọn mú lọ́jọ́ kan níbi wọ́n gbé ń jinra wọn. Ìyàwó mi náà ń pariwo àmọ́ lọ́dà. Mo wá gbójú sókè, mo ní, Olúwa, dákun gbèjà mi jà lọ́wọ́ sọ́jà. Ẹ̀mí mímọ́ wá bá mi sọ̀rọ̀. Ẹ̀mí mímọ́ ní kí n ṣí Bíbélì mi, kí n lọ sínú ìwé Nebukadnessari. Mo bá ṣí, ó ní kí n kà fún sọ́jà. Mo bá ṣí, mo bá kà fún sọ́jà, mo ní, wá gbọ́ òwò sọ́jà. Bíbélì sọ pé ìta bá wí fọ́gbọ́n lọ́gbọ́n gbọ́, ìta wí fọ́gbà báyìí lọ́gbà ń gbà. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́ o. Abẹ́rẹ́ kan ò ní kọhùn aṣọ, kànkàn kan ò sì ní kọhùn odò. O ó yá ṣìṣe ṣìṣe mọ́ ọ lónìí. Èjì rẹ̀, ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu. Eré lásán mò ń bá ọ̀rẹ́ rẹ ṣe, ńlọrẹ́ rẹ bá bẹ̀rẹ̀. Bí ti ń jẹsẹ̀ mọ́lẹ̀, ní ń bẹ́rí, ní ń jẹsẹ̀ mọ́lẹ̀, ló bá kọjú sí mi, ló lé mi bàbá láyé o. General salute fẹ́mi o, pẹ̀lú ọ̀kárí. Ìdí iṣẹ́ ẹni là á mọ ni lọ́lẹ̀, kò yà mí lẹ́nu, kú iṣẹ́ ọmọ ọ̀dọ̀ rere. Ló bá kúrò lọ́dọ̀ mi. Gbogbo igi tí ń bẹnu ọgbà ńlọrẹ́ rẹ̀ bẹ́rí fún, tí ń pè wọ́n lóko káàkiri. Òní máa báṣẹ́ lọ, máa báṣẹ́ lọ, ọmọ ọ̀dọ̀ rere sọ́jà tòótọ́. Ńgbò dé ìyá ṣá, ọ̀rẹ́ rẹ̀ bá kọrí gbó, lọ́ bá ń wọ̀gbó lọ. Mo rántí, ẹ̀mí mímọ́, ò bẹ̀ lélẹ̀. Wọ́n bá wọgbó lọ bí n bá ṣèṣì yín bọ̀ ńkọ́, wọ́n ló kú èèyàn lọ́rùn. Ọ̀rẹ́ rẹ̀ bá lọ fí wọn ò bá rí i. Lóòrọ̀ ọjọ́ kejì ṣá, ara mi ìrírí. Mo bá rí ohun tó yà mí lẹ́nu. O, ẹja sọ́dọ̀jọ́ mi. Èjì rẹ̀ ń mọ̀ sọ fún ọ lọ́jọ́ mi ò jèrè. Ọkà mi ń bẹ nílé kó tó bàjẹ́. Jẹ́ lọ rèé mú kọ.
Mo ní bàbá tó kò séwu lóko àfi gìrìgìrì àparò, ká tún pàdé lọ́jọ́ míì kẹ́ ẹ wá parí ìtàn yín, ṣùgbọ́n ẹ má sọ fún mi pé ẹ gbàgbé, torí ẹ sọ fún mi lọ́jọ́ òní pé ẹ kì í pẹ́ gbàgbé ọ̀rọ̀.
Alákọ̀rí, orí rẹ ò pé. Bó o bá tún padà wá, ń rántí ń sọ fún ọ.
Mo ní bàbá tó bó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ ó dọjọ́ mi ọjọ́ rẹ fún gbogbo ẹni tẹ́ ẹ wá ń gbọ́ mi báyìí. Ọlọ́run ò ní jẹ́ o ṣe bàbá aláyé, torí bàbá aláyé lòòṣà kan tá à ń bọ̀ nílùú wa. Ó tún dìgbà kan náà o.